Lórí ọ̀wọ́ngógó epo yìí, ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣe sùúrù fún Tinubu, Gómìnà ìpínlẹ̀ Èkìtì. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù fún ìjọba tí Bọ́lá Ahmed Tinubu ń darí rẹ̀, látàrí bí ominú ṣe ń kọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lórí bí owó epo tún ṣe gbówó lórí sí i. Gómìnà ọ̀hún rawọ́ ẹ̀bẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 19 oṣù keje ọdún yìí nílùú Àbújá. Gómìnà náà ní gbígbówó lórí tí epo bẹntiróòlù gbówó lórí yìí jẹ́ ohun tí kò ṣeé yàgò fún, àti pé àwọn ìpèníjà tí orílẹ̀-èdè wa ń kojú lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ epo yóò tóó di àfìsẹ́yìn tí eegun aláré ń fiṣọ. Ó ní gbogbo ọmọ Nàìjíríà ní láti ṣe sùúrù tó pọ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo yìí. Bí a bá fẹ́ẹ́ rí tinú ẹyin jẹ, dandan ni kí a bó èèpo rẹ̀. A ò lè gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí kojú àwọn ìṣòro wa, a ní láti dojúkọ ọ́ gan-an ni kí a lè ṣẹ́gun rẹ̀ pátápátá. Ó yẹ kí a máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ ní pẹ̀lú ìgbésẹ̀ akin tí Tinubu gbé. Bí a bá fẹ́ẹ́ bọ́ nínú gbogbo ohun tí a bá ara wa nínú ẹ̀ lórílẹ̀-èdè wa yìí, ìpinnu wa gbọ́dọ̀ jẹ́ àdíjúmọ́ríṣe. Èmi kàn máa rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù ní láìpẹ́ ohun tí ààrẹ ń ṣe á yé gbogbo wa tí a sì máa jọ jẹ́rọ gbogbo ohun tí ó ń kó ìnira bá wa yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe yan sẹ́ńtítọ́ tó ń ṣojú àárín gbùngbùn Èkìtì Ọpẹ́yẹmí Bámidélé gẹ́gẹ́ bí adarí ilé kẹwàá, gómìnà dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé fún ìyànsípò náà. Ó ní ohun tó dára jù ni wọ́n ti ṣe yẹn, ẹni tó tọ́ sí jù náà nìyẹn. Bámidélé jẹ́ aṣojú gidi láti ìpínlẹ̀ Èkìtì, inú wa sì dùn láti ní irú rẹ̀ láàrin wa. Ẹ̀gbọ́n mi ló jẹ́, alájọṣepọ̀ mi ní pẹ̀lú, yóò sì jẹ́ kí àwọn nǹkan tí ààrẹ gbèrò láti ṣe láti ilé-ìgbìmọ̀ asòfin bọ́ sí ìrọ̀rùn àti àṣeyọrí. Ọkùnrin náà ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà fún ìdàgbàsókè ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì. Èyí ló sì jẹ́ kí gbogbo wa kóra jọ tí a sì ṣe ìpàdé lórí bí a ó ṣe sowọ́pọ̀ láti rí i pé a ṣe nǹkan táwọn èèyàn wa ń fẹ́. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.